To my dearest fans, colleagues, family, and supporters across the world. Láti bí oṣù 2 sẹ́yìn tí mo ti lose ọmọ mi ni mo ti wà nínú ìpòrúru ọkàn àti ìbànújẹ́. Àmọ́ bí mo ṣe wà nínú ìbànújẹ́ yìí, bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé jẹ́ kí n mọ̀ wípé àwọn wà lẹ́yìn mi. Mo rí ìfẹ́ tẹ́ fi hàn mí o. Mo ń feel àdúrà yín, ìtọ́jú yín, gbogbo ẹ̀ náà ni mo rí. Ẹ ṣé, mo dúpẹ́ o. From the bottom of my heart, I want to say a very big thank you to everybody across the world. Mo mọ̀ lóore o. Orin ìgbàgbọ́ kan sọ wípé ìgbà tó bá tẹ́ wá lọ́rùn, you are the most high. Bí ó dẹ̀ tẹ́ wá lọ́rùn, you are the most high God. Mo ti gbà fọlọ́run pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́. Mo mọ̀ lóore. Today, I rise again. Not because the pain is gone, but because I know Ayomikun will want me to. My passion calls, and it is time for me to return back to the screen where I belong to. To all filmmakers, directors, producers, and my industry colleagues out there, I am back, stronger and wiser. Let's make magic again. Iṣẹ́ yá.